Era, ìgbà ọ̀tun, ìgbà ọ̀tun ti dé nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW nípínlẹ̀ Èkó. Àtìgbà tí Alhaji Mustapha Adékúnlé Sego ti gba ipò alága ẹgbẹ́ ọlọ́kọ̀ national nípínlẹ̀ Èkó ní ohun gbogbo ti yí padà. Àwọn ọmọ ẹgbẹ́ NURTW nípínlẹ̀ Èkó, wọ́n ti bọ́ sínú ayé gbẹdẹmukẹ. Gbogbo ètò ń lọ bó ti tọ́ àti bó ṣe yẹ. Sego dé, ìdẹ̀rùn dé, ojú Èkó dé, ìdẹ̀ra dé, bábẹ́ èbúté dé, afẹ́fẹ́ àlàáfíà, ìtẹ̀síwájú àti ìfọ̀kànbalẹ̀ ó sì ń fẹ́ sí gbogbo ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ national nígboro Èkó. Ariwo Sego múkèso lẹ́nu gbogbo mùtúmùwà lẹ́nu àsìkò bíntín tí Alhaji Mustapha Adékúnlé Sego gba àkóso ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Èkó. Rẹ́rẹ́ tẹ̀síwájú ń rún, lálá tẹ̀síwájú ń lù. Mustapha Sego kò fi ẹ̀tọ́ ọmọ ẹgbẹ́ kankan dùn wọ́n. Ojúsàájú kò sí nínú ojúṣe rẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́. Dọ́gbandọ́gba lójúṣe rẹ̀ sí wọn. Ó ń ṣe ní ilé láti kẹsàn-án ròde. Ìlọsíwájú àwọn ọmọ ẹgbẹ́ ló mú ní kókó. Tí wọ́n bá ń sọ pé ọmọlúàbí ènìyàn, ọmọlúàbí ni Mustapha Sego. Ó dáa púpọ̀, ó sì láàánú lójú. Ọ̀pọ̀ àṣeyọrí ló ti ní lẹ́nu àsìkò tó gba àkóso ẹgbẹ́ ọlọ́kọ̀ national nípínlẹ̀ Èkó. Ó yẹ ká kí ọkùnrin yìí dáadáa, ká sì yìn. Àsìkò Mustapha Sego yìí ó lóyin, ó sì ládùn. New Era, ariwo ìgbà ọ̀tun nínú ẹgbẹ́ NURTW nípínlẹ̀ Èkó, ó sì gba gbogbo òlú kankankan. Mustapha Adékúnlé Sego ọ̀kájú ẹ̀ báwọ̀ ọ̀bá kájú lù yíya níyà. Sego kájú ẹ̀. Ojoojúmọ́ ni Mustapha Sego ń ṣe bẹbẹ fún àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ national nígboro Èkó. Àwọn ọlọ́kọ̀ tí wọ́n ti wakọ̀, tí wọ́n ti dàgbà, Sego ń rántí wọn, bẹ́ẹ̀ ló sì ń tọ́jú wọn. Èyí tó tún wá ṣe pabambarì tí Mustapha Sego ṣe, àwọn ìyàwó àwọn tí ọkọ wọn kú sẹ́nu iṣẹ́, Mustapha Adékúnlé Sego ó fún wọn lówó, ó ró wọn lágbára. Ilẹ̀ ń wò yìí tó ní kálukú wọn ń gba ìwé sọ̀wédowó. Ìwà àti ìṣe Mustapha Sego la fi máa síwájú rere. Ẹ̀yin èèyàn wa, àdúrà ló kù tá a máa fi ran Sego lọ́wọ́ kò lè gbẹrù dókè. Mustapha Adékúnlé Sego, ọjọ́ ńlá lọ́jọ́ tó sí President Bola Ahmed Tinubu Modern Garage tó kọ́ sí Èbúté Mẹ́ta. Ọjọ́ náà lárinrin púpọ̀. Àwọn èèyàn ńláńlá ló péjú pésẹ̀ síbi ayẹyẹ President Bola Ahmed Tinubu Modern Garage yìí láti rí ilé ìwòsàn, ilé ìgbọ̀nsẹ̀ àti ilé ìgbafẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ọ̀ràn yàn wá síbi ayẹyẹ. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, Right Honourable Mudasiru Ọbaṣá, wá síbi ayẹyẹ. Bàbá ló sísọ lójú àkànṣe iṣẹ́ tá à ń sọ yìí, President Bola Ahmed Tinubu Modern Garage. Kódà ọlọ́lá wa Kábíyèsí Ọba Akíolú tèkó, bàbá náà ráwọn èèyàn wá. Àwọn lẹ́ ń wò yìí tí wọ́n ń wọlé síbi ayẹyẹ. Right Honourable Speaker, Lagos State House of Assembly, Honourable Mudasiru Ọbaṣá náà báwọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Nájímù Yasin náà péjú pésẹ̀ síbi ayẹyẹ. Bàbá náà sọ̀rọ̀ níbẹ̀. President Bola Ahmed Tinubu Modern Garage láwà yìí. Ọjọ́ yìí gan-an ni Mustapha Sego tún pín ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà fún àwọn ìdílé àwọn alága.
Tó ti jẹ nínú ẹgbẹ́ NURTW nípínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tí wọn ò sí láyé mọ́, mílíọ̀nù márùn márùn ní ìdílé kọ̀ọ̀kan bá lọ sílé wọn. Ilẹ̀ ń wò yìí tí wọ́n ń fún wọn níwèé sọ̀wédowó tá a mọ̀ sí chẹ́ẹ̀kì. Àrò ọ̀tún ní ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ national nípínlẹ̀ Èkó lásìkò Mustapha Sego. A kí ọmọkùnrin yìí kú iṣẹ́ takuntakun. Up national progress, kò ní bàjẹ́ lágbára ọba yàrábì lókè. Tó aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, mo kí olóyè Bọ́bágúnwà Alhaji Abubakar Káyọ̀dé Ọbátókè, Keyus Mọ́tò nílọrin, Ọbátókè Nigeria Limited, Bọ́bágúnwà Ìgbọ̀nà land. Mo kí Keyus Motors tó kárí ayé. Ẹ wá bá mi ṣètọ́jú Kókó Zaria dáadáa. Àwọn tí Mustapha Sego tọkàntọkàn nu Kókó Zaria, wọ́n dúró ti Mustapha Sego gbágbáágbá. Bẹ́ẹ̀ tí ń tò ó tí sì ń tò yìí, Ọlọ́run ọmọ fún yín ṣe, ẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Àsìkò yín ọ̀dà púpọ̀ púpọ̀. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.